Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ti Olúwa síwájú. Ìdílé lẹ́yìn ni a fẹ́ fi ṣe wá létí ọ̀rọ̀ kan nípa tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ti yẹ pé wọ́n káàkiri orílẹ̀‐èdè àgbáńlá ayé náà, ṣùgbọ́n pàtàkì jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kìrìsìtẹ́nì ń gbààwẹ̀, wọ́n fẹ́ ká sí àwẹ̀ wọn lẹ̀ tọrọ màṣọdún àjíǹde. Àwọn mùsùlùmí náà darapọ̀. Eléyìí náà là ní pé ká fi tolúwa síwájú, ìpè kí Ọlọ́run ọba Elédùmarè tó fún wa lórí ọ̀fẹ́ tó jẹ́ kó jẹ́ two in one, tó jẹ́ pé double double, oore oníbejì lọ́lọ́run fi ṣe fún wa ní ti àwẹ̀ tó parapọ̀ ní ti ọdún yìí. Bó jẹ́ pé nǹkan ti bẹ̀rẹ̀ káwọn míì tó kí ẹ̀sìn kejì tó bẹ̀rẹ̀, títọ́ Ọlọ́run ọba náà ni. Ǹjẹ́ ní àkókò àwẹ̀, kí wọ́n ní nǹkan tí à ń gbé nígbésẹ̀, kí nìkan tá à ń ṣe láti rí i pé àlàáfíà ò jọba láwùjọ wa? Ẹ ṣèyẹn lé ní ìkejì, kí nìkan tá à ń ṣe láti ran ọmọlàkejì wa lọ́wọ́? Wọn ní ohunkóhun tí wọ́n bá nípa láti fi ran ẹnìkejì ẹ lọ́wọ́, láti fi ran ẹnikẹ́ni lọ́wọ́, ẹni tó ràn lọ́wọ́ yẹn, òun náà lẹ́nìkejì ẹ o, òun lọmọ yẹ, òun lọmọ bàbá ẹ, òun ní ẹni tí Ọlọ́run kádàrá pé o gbọ́dọ̀ ṣe lóore. Nítorí náà, gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe kíni, láti ràn àwọn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lọ́wọ́. Wọ́n ń gbàwẹ̀ ni, ẹ fi nǹkan kan kẹfì ta wọ́n lọ́rẹ, tàbí wọ́n gbàwẹ̀ ẹ̀ tẹ́lẹ̀ àwọn míì aláwọ̀ ń gbàwẹ̀, ṣùgbọ́n ká nígbàgbọ́ pé wọ́n ń gbàwẹ̀. Tí àwọn bá gbàwẹ̀, bóyá ní ìlera kan, okùn kan bí kan tí ó jẹ́ pé ó jẹ́ ìpèníjà fún wọn, ẹ jẹ́ ká dúró tì wọ́n, ká sọ̀rọ̀ ìtùnú sí wọn, torí pé ọ̀rọ̀ Bíbélì kan sọ yìí pé ẹ ṣe kí ni, ẹ gbàdúrà fún Jerúsálẹ́mù wípé ẹni tí ó bá fẹ́ yóò ṣe rere. Adéjọkẹ́ sọ pé Nàìjíríà ní Jerusalem gbogbo wa. Ó dá mi lójú pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé náà, ẹ nígbàgbọ́, ẹ sì gbàgbọ́ wípé Jerusalem ti wá òun ní Nàìjíríà. Ẹ jẹ́ ká wá ṣe kí ni, ká gbé, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká gbé lárugẹ. Eléyìí ló mú ọ̀kan nílé ìjọsìn kan ní Òkè Ọ̀yà lọ́hùn-ún. Kí n tó dárúkọ àbí kí n tó tẹ̀síwájú nínú ìròyìn náà, Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi o, lórí ètò Ká Sálàyé lónìí yìí. Mo ní bárúkà jimá fún gbogbo wa pátápátá. Ẹ̀yin brothers wa, bárúkà jimá. Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà, báríkà jímọ̀, torí gbogbo wa náà lájọ ń ṣe títí Ọlọ́run ní ọ̀nà kan. Bóyá èdè tá a fi ń pè é òun ló yàtọ̀, àbí mùsùlùmí ẹni alihamudulilayi, Kírísítẹ́nì àní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àbí hallelujah. Hallelujah náà ni orin ọpẹ́ kò ní dá lẹ́nu wa. Tó eléyìí ń kásáré tẹ kọ̀ létí lọ sí ilé ìjọsìn kan lókè Ọ̀yà, níbi tí àwọn àdìbì fẹ́ dárúkọ ilé ìjọsìn náà, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tá a ti ń sọ yìí, àwọn ìròyìn náà ti fọ́n káàkiri bí ìgbésẹ̀ tí wọ́n gbé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n ń ṣe leléyìí, níbi tí wọ́n ti gbé oúnjẹ bí ìrẹsì, àgbàdo, ẹ̀wà, wọ́n gbé lọ sí ilé ìjọsìn mọ́ṣáláṣí láti fi ṣe kíni, láti fún àwọn èèyàn wa, àwọn step brothers wa, àwọn ọbàkan wa tí wọ́n ń gba àwẹ̀ lọ́wọ́ báyìí, tó ń ṣẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ wọn. Wọ́n lọ fi fún wọn ní, wọ́n fi ṣe fún wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn wípé ẹ mọ̀ bínú, eléyìí ń ṣe widow's mite, ṣùgbọ́n nǹkan tí àwa nípa láti ṣe fún yín òun ni eléyìí. Àwọn oúnjẹ tí wọ́n gbé lọ fún wọn yìí lábẹ́ kéne, lábẹ́ tí wọ́n pè ní association, ẹgbẹ́ àwọn tí wọ́n ní ìpèníjà, disabilities. Kí wọ́n ṣe ìpèníjà bóyá ara ń ro wọ́n nìkan, àbí wọ́n fọ́ lójú, àbí wọ́n rọ lápá, àbọ̀ rọ lẹ́sẹ̀ nìkan. Àwọn pè wọ́n ní àwọn tó ń lọ ṣe kíní ìfún ní pàápàá jùlọ alemajiris, ṣe pé ẹlòmíì kò fọ́ lójú, kò rọ lápá, kò sì rọ lẹ́sẹ̀, ṣùgbọ́n kò nílé tó ń gbé. Wọ́n kàn dà wọ́n sí tìtàn tọrọ.
Torí gbogbo ilé náà ni wọ́n lọ ṣe fún àwọn ilé náà ní àǹfààní ní àti jẹ wọ́n láǹfààní, wọ́n ní àǹfààní sí àwọn nǹkan tí wọ́n kó lọ sí ilé ìjọsìn. Yàtọ̀ sáwọn àlùmájèrè, àwọn alágbe, beggars, àwọn náà ní àǹfààní láti jẹ́ mẹ́. Mọ́ṣáláṣí tí wọ́n kó lọ ìpínlẹ̀ Kaduna ni, ṣùgbọ́n mi ń dárúkọ ilé ìjọsìn, sì ń dárúkọ agbègbè náà. Mọ́ṣáláṣí tán kó lọ, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́kìnní kejì nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá ẹni tó jẹ́ adarí ilé ìjọsìn náà, ìyẹn Yohana Burú lẹ́nu wò. Ó ní pé bí àwọn ń fi àwọn aláfojúsùn bí 1,000 ni àwọn fẹ́ ṣe kínní fún níbi bóyá ọdún tó kọjá àbí nǹkan bí àwọn ìpínlẹ̀ márùn-ún lókè ọ̀yà làwọn irú àwọn ilé ìjọsìn náwó sí báyìí pé wọ́n kú àwẹ̀, wọ́n náwó sí wọn. Àwọn ọmọ bóyá wọn tẹ̀síwájú dáwọn ìpínlẹ̀ márààrún náà. Wọ́n ní ìdí táwọn fi gbé ìgbésẹ̀ yìí ní pàtàkì jùlọ òun ni pé bó ti jẹ́ pé wọ́n ń ṣe tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n ní pàtàkì jùlọ ní àkókò yìí, òun ni pé ọ̀wọ́n gógó owó tí ò sí ń ta, pé òun ló fà á kò tún sépo. Ọ̀wọ́n gógó owó tó fà á náà ni pé wọ́n tún owó wa tẹ̀, kò tún wá sí epo. Wọ́n wá ní ọ̀pọ̀lọpọ̀ tó wà ní títì tó ń tọrọ owó gan, ọ̀pọ̀lọpọ̀ ohun òróró gbà wọ́n ṣe ń gbà tẹ́lẹ̀. Èmi gẹ́gẹ́ bí ṣe ń wẹ̀ tí wọ́n bá náwó sí mi, màá ní tó wà lọ́wọ́ ẹ̀ gan, tí wọ́n bá rí gbà má gbà lọ́wọ́ ẹ̀. Sọ bóyá torí ìdí eléyìí tó fi kó àwọn oúnjẹ lọ fún wọn. Wọ́n wá tún ní wípé àwọn tún ṣe lè láti fi ṣe kóríyá àti ìwúrí àti ẹ̀mí ìmoore hàn sí ìgbésẹ̀ tí arábìnrin kan lókè ọ̀yà náà tó jẹ́ Ajiya Ramatu Tijani, tó jẹ́ adarí ẹ̀sìn mùsùlùmí, ìrànlọ́wọ́ tó máa ń ṣe fún àwọn ọ̀jọ́ nípa ti àpò rẹsì ní o, aṣọ tuntun, owó fún àwọn ilé ìjọsìn ní òkè ọ̀yà ní àkókò ọdún kérésì ni àbí ọdún Easter, ìyẹn tàjíǹde. Wọn láwọn náà ń ṣe lè kàn fi kéye àwọn sọ pé àwa náà mọ oore o, ẹ̀ka máa jọ fi ọwọ́ wẹ̀wọ́, ìyẹn lọ́wọ́ fi máa mọ́. Tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé ńgbà tí nǹkan ti rí báyìí, ẹ dákun torí ọlọ́yẹ gbogbo akáṣagbátẹrù ká máa ṣe àtìlẹ́yìn fún ara wa ní òrèkóòrè, pàápàá jùlọ nírú àwọn àkókò tí à ń sọ yìí. Láàrin ẹ̀sìn méjèèjì táwọn máa gbọ́, wọ́n ní wàhálà ṣẹlẹ̀ lókè ọya, wọ́n para wọn lénìí, wọ́n para wọn lọ́la, ìpakúpa tó ṣà ń kógun ja ara wọn ní òkè ọya. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo lè ṣe ń lọ náà, wọ́n máa ń tún ṣe kinní kan, wọ́n yìí nawọ́ àánú sí ara wọn lórí kí wọ́n ṣe ń pè ná, nǹkan tó ẹni tó bá kù díẹ̀ káàtó fún, wọ́n sì nawọ́ àánú síra wọn. Ẹ jẹ́ gbogbo aká gbégbèsè láti pé àjẹ aláìníkanjọpọ́n àti pàápàá ìròyìn tó ń wá látòkè ọ̀yà ní òrèkóòrè, kí ṣe gbogbo náà ni ìròyìn pé wọ́n pààyàn ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Nǹkan tó dáa òun lélẹ̀, pàápàá jùlọ láàrin àwọn ẹlẹ́sìn méjèèjì. Ó dá àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lára àwọn ìròyìn tó tún hàn dé gẹ́gẹ́ bí tẹ̀síwájú nínú ẹjọ́ tí ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ìyẹn Senate House, ẹjọ́ tó ń jẹ́ lókè òkun lọ́wọ́ rẹ̀. Ayíkára fi tó yín létí rẹ̀ pé UK ṣe ìdájọ́ Sẹ́nitọ́ Ike Ekweremadu àti aya rẹ̀ lórí ọ̀rọ̀ à ń fi ẹ̀yà ara ènìyàn dókòwò. Wọ́n náà jẹ̀bi àlàyé o, wọ́n náà jẹ̀bi ẹ̀sùn tó fi kàn wọ́n. Ike Ekweremadu pẹ̀lú ìyàwó ẹ̀ Beatrice, wọ́n náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí. Kí wá ṣe àwọn nìkan ní ilé ẹjọ́ ní wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí. Wọ́n ní pé alàgàtà wọn, ìyẹn dókítà middleman Dr. Obinna Obeta, wọ́n fi ẹ̀sùn kan àwọn náà. Sẹ́yìn tí wọ́n gbàgbé ọjọ́ orí sẹ́nẹ́tọ̀ wa, ọmọ 60, 60 years, ìyàwó wọn jẹ́ 56, dókítà yìí jẹ́ 50. Ọjọ́ orí wọn ò ní wọ́n là kalẹ̀ bẹ́ẹ̀. Àwọn á ní pé ọmọ wọn Sonia, ètò yẹ pé torí tiẹ̀ gan náà ni wọ́n fi ń gbégbèsè pé kọ́mọ ẹ má kú, kó má ṣe òun ni wọ́n ní pé ìyẹn kó mọ lọ lálàáfíà, kò lẹ́jọ́ jẹ́ lórí nǹkan tó ṣẹlẹ̀. Gbaragada lọmọbìnrin bú sẹ́kún. Ìgbọ́n gbàtà bá máa wò ó náà, ẹ dákun torí Ọlọ́run, àwọn òbí gbégbèsè láti ẹ̀kọ́ mọ́ wà lálàáfíà. Báwo ni ìbá ṣe irú ipò wo ni bàbá ọmọ bàbá senate àti senator wa àti aya wọn, irú ipò wo náà máa wà nígbà tí wọ́n bá Wà ní ó náà jẹ̀bi o, àti ìmọ̀ bóyá owó ìtanràn ni àbí máa lọ ẹ̀wọ̀n, ṣùgbọ́n torí ìdí ní oṣù karùn-ún àbí nǹkan kí wọ́n tó padà lọ fi ẹjọ́ ìdí ẹjọ́ yìí múlẹ̀ pé lọ ṣe nǹkan báyìí, àbí wọ́n ìdájọ́ sí lọ́tọ́ máa fi iye irú ìjìyà tó fẹ́ fi jẹ wọ́n, wọ́n ṣèdájọ́ sí wọn tí sọ fún wa ní pàtó. Ṣùgbọ́n ìgbàkúgbà tó kàn dájọ́ náà, láti àkókò tó ti náà jẹ̀bi títí ìgbà tó máa dájọ́, tó máa sọ irú ìjìyà tó fẹ́ fi jẹ wọ́n, ṣírùpọ̀ lẹ́rù pọ́n máa wà ẹ́ ara ọmọ ni òyà ẹ̀ ó wà láàrin tìkútìyè. Àdúrà wa ní pé ọmọ yóò ní kú, miracle kúkú wà, Ọlọ́run lè pààrọ̀ kidney ẹ̀. Ọlọ́run bá ń gbọ́, mo nígbàgbọ́ ń bẹ̀ tá a bá ti tẹra má àdúrà. Bẹ́ẹ̀ ni àkókò tá a sì tún wà, àkókò àdúrà ní gbogbo ká gbìyànjú láti gbọ́wọ́ àdúrà, gbóhùn àdúrà sókè, ká gbọ́wọ́ ẹ̀bẹ̀ sókè sọ Ọlọ́run ọba pé kọ́lọ́run ọba kó bá wa dáàbò bo ọmọ ẹ̀, kó sì wò sàn ní kíákíá. Ọmọkùnrin tí tó wáyé mi bẹ́ẹ̀ ni pé ọmọkùnrin 21 years tí wọ́n mú yìí, tí wọ́n mú lọ sọ́hun láti lọ́ọ́ fi ṣe pàṣípàrọ̀ ẹ̀dọ̀ ẹ̀, ibo náà fẹ́ fún òun sí, ṣóun ò lẹ́jọ́ jẹ́ báyìí? Ó dáa, Ọlọ́run gbà fún wa o lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàńlá ayé. Ẹ jẹ́ ká fi lè lọ sọ ti ọ̀rọ̀ bàbá wa Kyari o. Kyari, wọ́n ní ilé-ẹjọ́ da àbá tí Kyari fi tó ilé-ẹjọ́ létí nù. Àbá ló fi tó ilé-ẹjọ́ létí? Ṣe àkútà bá gbàgbé, Abba Kyari, àwọn àjọ NDLEA wọ́n gbé lọ sí ilé, wọ́n fẹ̀sùn kàn án, wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́. Irú ẹ̀sùn náà fi kàn án? Egbògi olóró. Wọ́n lọ ń ṣe, ó ń dọ́gbọ́n sí i, bó ṣe ń gbé, bó ṣe ń gbà, bó ṣe ń dọ́gbọ́n bá ti gbà á, iye tán bá gbà ọ̀tọ̀ ní iye tán máa fi jíṣẹ́, ọ̀tọ̀ ní iye tí àwọn adọ́gbọ́n sí ìyókù. Òun àti àwọn èèyàn bíi mẹ́rin kan ni wọ́n ń jẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n sì ti wà nílé ibi tó ti ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, correctional center. Wọ́n ní àmọ́ pé lọ́gbẹ́ ẹ̀wọ̀n mọ́, wọ́n ti wà ń bẹ̀, ó ti tó bí ọjọ́ mélòó kan ní báyìí o. Kyari wá ní kí ilé-ẹjọ́ da ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kàn òun kí wọ́n dànù. Nínú àwíjàre ẹ̀, ó ní wọn ò fi àjọ iléeṣẹ́ NDLEA kò fi àyè sílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n ṣe ìwádìí tó mọ́yán, tó fẹsẹ̀ rinlẹ̀, tó fẹsẹ̀ walẹ̀, tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórí nǹkan ẹ̀sùn tó fi kàn òun, kán tó tà ń pa, kán tó gbé síta, kán tó gbé òun wá sí ilé ẹjọ́ àbí sí ọgbà ẹ̀wọ̀n, pé tán bá fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá láàyè láti ṣe bó ṣe yẹ kó ṣe, wọ́n á rí i pé òun ò jẹ̀bi, òun ò lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ yìí. Nígbà tó sì sọ ọ̀rọ̀ yìí níwájú, nígbà tó fi ọ̀rọ̀ yìí tó adájọ́ Emeka Nwite létí, ó ní pé ó dáa, òun ò rò pé òun lè fi ara mọ́ nǹkan tí wọ́n sọ yẹn, wípé ó ní ẹjọ́ jẹ́, torí ó dà pé ìwádìí fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa, ipò ní ẹjọ́ jẹ́ lórí ọ̀rọ̀ náà. Pẹ̀lú gbogbo awuyewuye wọn náà, á ní pé kó ìdúró níbi tó wà lórí ọ̀rọ̀ pé kíni ó ń fi ó lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ egbògi olóró àti bó ṣe ń dún ìkòkò mọ́ àwọn èèyàn. Oníṣẹ́ ní adarí Intelligent Response Team nígbà náà lọ́hùn, tó jẹ́ pé tó bá ti pè wọ́n lọ́wọ́ kan, ọmọ bọ́n ṣe ń dọ́gbọ́n sí i. Ọlọ́run mọ̀ sí lọ́rọ̀ awúrúju ní gbogbo ìgbà. Kyari o, wọ́n ní pé tí ìrọ́gbọ́n dá sí tẹ fàkalẹ̀ yìí o, wípé ẹni ẹjọ́ jẹ́. Wọ́n fẹ́ fi iṣẹ́ ti ètò tó wá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Òkè Ìmẹ̀sí rọ olórí ọ̀dọ́ lóyè, wọ́n sì tún jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́ lẹ́yìn ìwádìí ẹ̀sùn ìwà kò tọ́ tí wọ́n fi kàn án. Irú àwọn ìwà kò tọ́ wo náà fi kàn án? Ta ló lórí ọ̀dọ́ yìí? Ó dáa náà, Gbẹ̀ngà Oyèwọlé tí ìnagijẹ ń jẹ́ Mexico, ó mọ̀ ní o, òun ní olórí ọ̀dọ́ ti ìlú Òkè Ìmẹ̀sí Èkìtì, wọ́n fi jẹ oyè náà. Ṣùgbọ́n gbà tí wọ́n ní gbé àwọn ìgbésẹ̀ kan, ẹgbẹ́ òṣèlú PDP náà ló wà tẹ́lẹ̀ kó tó di pé ó yapa lọ sí ẹgbẹ́ òṣèlú APC. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n ní ìwà kò tọ́ tí kò yẹ ká máa bá ní ọwọ́ ọmọ ènìyàn, pàápàá jùlọ ìwọ tán fi joyè.
Ìwọ tó fi joyè olórí ọ̀dọ́, wọ́n ní ní àkókò ìbò tó kọjá yìí, bóyá ó fọwọ́, bóyá ó fọ̀nà àlùmọ̀kọ́rọ́ ìgbà ni o, bóyá ó sì mọ̀ọ́mọ̀, bóyá ó sì dúnkokò mọ́ gbà lọ́wọ́ wọn ni o. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó jáde, wọ́n ní pé ó gba àwọn nǹkan tí àwọn ọdẹ ìlú vigilante tó fi ń dáàbò bò ló gbà lọ́wọ́ wọn, ó wá kó fún àwọn ọmọ ọ̀ta, àwọn ọmọ gànfẹ́ sínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n fi dúnkokò mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi ẹ̀sùn yìí kàn, àárí àkọsílẹ̀ àbí àwíjàre kankan láti ọ̀dọ̀ olórí ọ̀dọ́, ìyẹn Mr. Wọ́n ti ní ká gbé chief kúrò lẹ́yìn. Ah, èèyàn mọ̀ kí n pẹ́ já wálẹ̀ o. Ọ̀dà náà, ẹni tìgbà kan jẹ́ olóyè rí tó wá ń jẹ́ Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Oyèwọlé tí ìnagijẹ ń jẹ́ Mexico, wọ́n ní pé kó nígbà tí àwọn ìgbìmọ̀, àwọn káńsù, ọba àti àwọn ìjòyè mìíràn tí Chief Emmanuel Akeju tó jẹ́ akọ̀wé ìjókòó yìí, wọ́n wá láti pẹ̀lú tẹ̀síwájú ọmọ ọ̀dọ̀ rere àti ìbuwọ́lù ọwá òye ní wọ́n ní pé kí Gbénga kó lọ rọ́kúnlé. Wọ́n sì tún ti rọ̀ lóyè, wọ́n kọ̀wé fún wọ́n rọ̀ lóyè, tó kọ̀wé fún pé eégún ẹ̀ kò gbọ́dọ̀ ṣẹ́ ní ààfin mọ́. Wọ́n wá tún fi lẹ́tà ń ṣọwọ́ sí Permanent Secretary of the Chieftaincy Affairs, Ekiti State Deputy Governor's Office àti Òkèmẹ̀sí Youth Council pé kán má pè é ní olórí ọ̀dọ́ mọ́. Ọlọ́run ṣàánú wa. Wọ́n sì ti fi joyè ọ̀dà dúró nínú ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ yìí náà ni nígbò kínní ló wáyé. Ṣùgbọ́n bó ṣe wù kó rí, nǹkan àtẹ̀jú tó burú jáì pátá òun ni pé ẹni tẹ́ rò pé ó yẹ lóyè, tẹ́ rò pé ó dáńtọ́, tẹ́ fi joyè, tó wá di pé ọ̀nà wa bá ìwà kò tọ́ kò yẹ ní ọwọ́ ẹ̀. Ó dáa náà, a lè bú, a lè bá àwọn tó fi joyè wí, torí ẹlòmíì wọ́n ní bí èèyàn bá tí ì dépò kan, èwo oníwà ló ń wù. Bí èèyàn bá tí ì lówó lọ́wọ́, èwo oníwà ló máa ń wù. Tó bá dé ipò náà tán, àwa wọ ẹ̀ jáde dáadáa pé èmi odidi olórí ọ̀dọ́ tí mo lẹ́nu, tí mo lọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú, tí mo tún nífọ̀n, tí mo lè kánná, ohun tó bá wù mí òun ni mo lè ṣe. Ẹ̀ ń kó wá tó di pé kó wọ́n bá ṣe pé kọ́rọ̀ ẹ̀ tó di ọ̀rọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ lè fi mí ṣe, kò sí nǹkan tẹ́ ẹ lè fi mí rán. Ẹ gbọ́ làwọn bá fi sọ pé wá mí ilé òkè ń ga ju onírè lọ, a máa gé ni à á tẹ̀rí ẹ̀ báyìí àṣẹ orí ẹ̀ láti ayọ̀ rọ̀ lóyè. Wọ́n ti fi tó ìjọba létí pé láti òní, kì í ṣe ọjọ́ tí mò ń sọ ìròyìn ni mò ń sọ, ẹjọ́ tó wà lórí lẹ́tà yẹn, kò ń ṣe ọmọ, kì í ṣe olóyè ní ìlú Òkè Ìmẹ̀sí mọ́, wọ́n ti rọ̀ lóyè. Tó bàbá wa, ẹ kú rọ́jú o. Ẹlòmíì tẹ́ máa tó fi joyè, Ọlọ́run á jẹ́ kó tó yè jẹ, kò ní jẹ́ ẹni tí ó máa di tó máa kó ìdọ̀tí àbí kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá ìlú láṣẹ Elédùmarè. Jẹ́ ká délé agbára tí a bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ kó kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ láni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú òkè òkun, ṣùgbọ́n jẹ́ kí n dé ààfin wọn, ilé wọn nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni nǹkan tí yóò jáde láti ibẹ̀ o? A ní a ó mójútó bí ìgbẹ́jọ́ ṣe ń lọ lórí ìdìbò 2023. Àwọn ló sọ? UK ní UK ló sọ bẹ́ẹ̀ o, láti ẹnu ajẹ́lẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbẹ̀nà ti fi tó wa létí wípé bí ó tilẹ̀ jẹ́ pé ìdìbò yìí ní àwọn báwọn ojúwòye táwọn fi wò, pàápàá jùlọ ti gómìnà àti ti ìjọba, ti ìdìbò gómìnà àtàwọn ilégbèmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ pẹ̀lú àwọn kọ̀ọ̀kan mìíràn ní tó yẹ pé wọ́n ṣe àtúntò bẹ̀, wípé àyípadà tó dára ó bá ju ti ìgbà tá a dìbò ti ààrẹ lọ. Irú àyípadà wo ló bá? Wọ́n ṣe àtọ́ka sí i pé àwọn INEC officials Wọ́n tètè dé ibi tí wọ́n ti fẹ́ kí àwọn dìbò, polling unit, wọ́n débẹ̀ lákòókò. Ọ̀pọ̀lọpọ̀ ibi sì ni ìbò bẹ̀rẹ̀ ní àkókò tó yẹ kán bẹ̀rẹ̀. Àwọn ibòmíì náà ṣe pé kò sí wàhálà, kò síta, kò síjà lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ibòmíì tí wọ́n dé. Wọ́n láwọn ráwọn èèyàn jáde láti lọ ṣojú káàkiri ní ọjọ́ 18 yẹn, the 18th of March, tí wọ́n sì fi àbọ̀ jẹ́. Wọ́n náà ráwọn ikọ̀ lọ sí Benue, Enugu, Kano, Èkó náà wà ń bí, wọ́n sì tún wà l'Àbújá náà, Ọ̀yọ́ àti Rivers State. Wọ́n sì ní pẹ̀lú ìjábọ̀ tí wọ́n fún àwọn, wọ́n rí i pé ẹ̀rí máa jẹ́ mi ìṣó pàtàkì ó wà fún BVAS wọn, ìyẹn BVAS tí wọ́n lò pọ̀ ṣiṣẹ́ dáadáa. Wọ́n sì ní pé INEC result view ipò ṣiṣẹ́, pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n fi èsì ìbò ránṣẹ́ sí orí fọ́nrán náà. Pẹ̀lú gbogbo eléyìí, wọ́n wá ní however, ẹ̀pẹ́ tó ìbọn ẹ bá ti ń kọ́ ẹ̀sẹ̀ lọ, wọ́n á ní pé however, ṣùgbọ́n ní ìtẹ̀síwájú, ṣùgbọ́n báyìí lédè mìíràn, wọ́n ní pé àwọn ìdúnkokò mọ́ni ní àkókò ìbò náà, ipò yẹ kó jẹ́ nǹkan tó yẹ kán mójútó, tó yẹ pé ipò yẹ dúnkokò mọ́ àwọn èèyàn yìí, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ lè bọ́ síta láti wá dìbò. Yàtọ̀ síyẹn, wọ́n ló ń kọ àwọn lóminú gidigidi ọ̀nà báwọn èèyàn ṣe tún dọ́gbọ́n ra ìbò. Wọ́n ṣe dẹ́kun pé kó má sí vote báyìí. Wọ́n lọ́pọ̀lọpọ̀ wọ́n ràbò, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ń ràbò. Àwọn àfẹlẹ́ ṣàfikún wípé kí àwọn tí wọ́n wọlé, àwọn adarí, gbogbo àwọn adarí ẹgbẹ́ kọ̀ọ̀kan, àbí ẹni tó wọlé ni o, àbí ẹni tó yóò jẹ́ pé àwọn èèyàn wọn ó láwọn alátìlẹyìn yí, pé kán dẹ́kun ìwà ọ̀rọ̀ máa ta àbùkù bá ẹ̀yà kan àbẹ́yà mìíràn, wípé ẹ̀yà tiẹ̀ ò dáa, ẹ̀yà tèmi ló dáa, oníjìbìtì ní, oníkinní kan ní, adarí tẹ̀ yàn oníjìbìtì ní, oníkinní kan ní, wípé wọ́n ti sọ òṣèlú di ethnic politics àbí political ethnics àbí ethnicity wàhálà ni. Èwo la fẹ́ pè ń bẹ̀? Tẹ́ bá máa ṣe òṣèlú, ẹ ṣèṣèlú nìsàn. Ẹ mọ̀ sọ pé torí lè wá láti ẹ̀yà bí kò lẹ́tọ̀ọ́ sí i, àbí torí wá láti ẹ̀yà bí irú ìwà báyìí làwọn eléyìí ń wù, tó bá sì ti débẹ̀, ìwà kò tọ́ ẹ̀ náà ló máa wù. Wọ́n ní ká dẹ́kun ẹ̀. Wọ́n wá ní ibi tọ́rọ̀ tí wá tó ti pọ̀ jù, ó wáyé láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn tí wọ́n díje dupò, yípa àwọn tó ń díje dupò yìí, kọ́pọ̀lọpọ̀ wọn kó ránṣẹ́ sí àwọn èèyàn wọn, kán yéé fi ẹnu àtẹ́, kán yéé bu ẹnu àtẹ́ lu ẹlòmíràn nípa ẹ̀yà tó ti wá, ẹ̀sìn tó ń ṣe, wípé tí wọ́n bá tẹ̀síwájú ní eléyìí, wípé ọ̀rọ̀ òṣèlú tí democracy, ìjọba àwarawa yìí tá à ń ṣe, ó máa ní ìpalára, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpalára fún èyí tó wá kan àwa gbọ̀ngbọ̀n gẹ́gẹ́ bí oníròyìn. Wọ́n ní wọ́n fún àwọn oníròyìn láàyè láti napánà yẹ ọ̀rọ̀ tí a fẹ́ sọ àbóyẹ ká ṣe sọ. Ó dáa náà, yẹ ká wá wò báyìí. Àwọn oníròyìn míì gan, abẹ́ òṣèlú kan náà wà, abẹ́ olóṣèlú kan náà wà. Gbogbo ìròyìn tó fẹ́ sọ, wọn tó níròyìn wọn tí adarí wọn, wọn lẹ́ni tó bá ṣà ń sanwó fún yàn nìyẹn ń gbè lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ó lè má máa ṣe nínú iléeṣẹ́ tààràtàrà, ṣùgbọ́n kó jẹ́ pé ẹni tó nífẹ̀ẹ́ sí, tó yẹ pé ó ń gba nǹkan láti ọ̀dọ̀ ẹ̀, nítorí túmọ̀ sí pé owó lọ́pọ̀lọpọ̀ àwọn oníròyìn ń tẹ̀lé náà fi ń sọ nǹkan tó wù wọ́n. A máa sọ lórí ètò yìí wípé bó tilẹ̀ jẹ́ pé a ṣiṣẹ́ nítẹ̀lé ń tẹ̀lé fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìkan lára àwọn adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyẹn Ọmọọba Adéwọlé Adébáyọ̀, a ṣe ìròyìn wa ní pé a fì síbì kan àbá fì síbì kan. Èmi ò sọ pé àwa la gbọ́n tán o, mi láwa la mọ̀ tán o, mi láwa la mọ̀ ṣe o. Ọlọ́run ọba nìkan ló fún wa lóore ọ̀fẹ́ láti lè dúró sí ìhà tá a dúró sí. Kì í ṣe pé a ní àwọn ẹlòmíì náà nílé iṣẹ́ wa tó yẹ pé ó fi ọ́fíìsì bì kan, ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọ́n ń wò wá láti rí i pé ìròyìn tá à ń gbé síta kì í ṣe pé ní àwọn arábí ẹgbẹ́ ilé náà ṣe jàre fún wọn lẹ̀.
A dúró ní ìbámu pẹ̀lú nǹkan tí àlàkalẹ̀ iṣẹ́ ìròyìn tó fi sílẹ̀ fún wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn orí afẹ́fẹ́, ẹ wò ó, mo wà lórí platform kan tí n bá sọ ìjà wọn tí wọ́n ń bú ara wọn lórí platform yìí, àwọn ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ olùdíje mẹ́tẹ̀ẹ̀ta tó hàn dé, ìkọ̀ọ̀kan wọn ló ní èèyàn lórí platform. Tí mi fi kúrò lórí platform tí mi ti bínú kúrò òun ní pé nínú kòkò dúdú ń gbà míì, ẹ̀kọ́ funfun máa ń jáde ni mo fi dúró ń bẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, èpè ewo àwọn ọ̀rọ̀ tó yẹ kéèyàn máa gbọ́. Wọ́n sì mọ àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀, mo mọ̀ wọ́n. Ọjọ́ orí wọn ò dín ní 60 years o. Tí a bá wà ní ìpàdé tá à ń sọ̀rọ̀, tá a máa ń sọ̀rọ̀, máa náwó ni kí n tó sọ̀rọ̀ náà tí mò ń sọ yìí. Ọkọ ló ń ṣàánú fún wa nù pẹ̀lú àwọn nǹkan tí à ń sọ yìí. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lọ sí ọ̀rọ̀ ti Boss Mustapha, akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀. Boss Mustapha gba ìdádúró. Ẹgbọ́n ta ló ń dá wọn dúró? Ta náà ń dá dúró? Ta náà ń dá dúró? Ó dáa náà. Ẹ̀sùn tó fi kan Boss Mustapha ò ní pé ẹgbẹ́ òṣèlú àwọn APC pé ó kọ̀, kò ṣiṣẹ́ tó yẹ kó ṣe, ipa àwọn fìdí rẹmi ní wọ́ọ̀dù ẹ̀, àwọn tó fìdí rẹmi ní ìpínlẹ̀. Ní ẹgbẹ́ òṣèlú alátakò òun ló wọlé ní àwọn agbègbè náà. Nítorí ìdí èyí, State Working Committee wọ́n bá gbé ìgbésẹ̀ pé àwọn ẹ̀ka kan ní inú àwọn ní ìpínlẹ̀ náà wọ́n bá dìde pé ọ̀gbẹ́ni àfẹ́mọ́, óyá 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 jáde ìpínlẹ̀ lóye ẹ tí mo bẹ̀ Adamawa. Ó dáa náà, wọ́n ní pé kò ṣe dáadáa tó ìdílé lè. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti jáde báyìí o láti ọ̀dọ̀ àwọn State Working Committee. Wọ́n ní pé àṣẹ wá tẹ̀lé wípé lákọ̀ọ́kọ́ ó kùnà, kò hàn lẹ́tọ̀ọ́ láti ní kó kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ torí pé kò fi àwọn ò wọlé ní wọ́ọ̀dù ẹ̀ àti ní local government ẹ̀, pé àwọn ò wọlé. Wọ́n ní mọ̀ tí ẹ̀ wọlé ń bẹ̀, àwọn wọlé ní àwọn apá àbòmíì ẹ pé kọ́ mú yẹn kúrò níbẹ̀ o, ipe ẹ̀kọ́ kọlà, ipe ewé ló kọlà sára ẹ̀kọ́. Nígbà tí wọ́n sọ báyìí pé kí wọ́n jáwèé, kán kọ̀wé fi kán fi ipò sílẹ̀, bó tiẹ̀ yẹ pé ẹ̀yìn ò rẹ̀yìn, APC ó jáwé olúborí ní Katsina. Ẹ má gbàgbé Lalong, Plateau, ṣèbí mẹ́mbà wọn ni kí ní tàn ní kó kọ̀wé fi ṣẹlẹ̀. Ó ti yé yín. Nípínlẹ̀ Èkó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ta ló wọlé? Kì í ṣe ní ti ìjọba, kì í ṣe ní ti ìjọba ìpínlẹ̀ o, pé nígbà kan dìbò ààrẹ, ta ló wọlé? Ẹ mọ ẹ ṣàwọn dé lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹ tó bá pé kọ́ máa torí ìyẹn múyàn kan máa ní kó máa kọ̀wé fiṣẹ́ sílẹ̀ ni, a jẹ́ pé ààrẹ wa gan yẹ kó nǹkan kọ̀wé kó kúrò lórí oyè lọ́wọ́lọ́wọ́ tẹ wá àti kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó Boss Mustapha ìtẹ́ bá wò látìgbà tí bàbá ti wà ń bẹ̀, ó rẹ̀ pé wọ́n kàn mọ́mọ́ pé wọ́n kàn wá ṣe adarí ń bẹ̀ níwọ̀n, kì í ṣe olóṣèlú dandan kan lọ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Torí náà, ìdádúró tẹ́lẹ̀ dá wọn dúró, àwa náà ń sọ lórí ètò Ká Sálàyé pé ẹ lẹ́tọ̀ọ́ láti dá wọn dúró, nítorí wọ́n lè ṣeé ṣe kán má jọmọ ẹgbẹ́ dandan tòbọ́ rọ́kàndọ́mọ ẹgbẹ́ ní àtàrí pé wọ́n gbà wọ́n sí iṣẹ́. Bó ṣe jẹ́ pé ẹ sọ pé wọn kì í fẹ́yàn joyè àwòdì kó mọ́ lè gbẹ́ díẹ̀, ọ̀nà wọlé fẹ́ gbà kó fi gbẹ́ díẹ̀ báyìí? Ṣọfẹ́ lọ́mọ máwọn èèyàn lé pé ó yá gba pépà, ó yá mọ̀ tẹ̀ka mọ̀ tẹ̀ka sínú orí síwájú ẹgbẹ́ òṣèlú tí ó fi mí sípò ni. Ẹ wé èèyàn ara ilé, òṣèlú wa a ṣe ń dàgbà bọ̀ ni. Ìwé mi kàn fẹ́ lo nascent democracy fún wa tó rà ti gbọ́ yẹn bíi 20 years, 24 years ago. Ẹ jẹ́ ká wá èèbó míì, inconclusive àbí òde àná. Ẹ jẹ́ ká lè lágbára tí a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó dá mi lójú tó máa fi di bí àkókò yìí lọ́sẹ̀ tó ń bọ̀, bóyá títí àti ẹ̀tún fúyẹ́, àwọn oníròyìn nìkan la máa tún wà lójú pópó. Kí nìkan tó ṣẹlẹ̀? Àjọ òṣìṣẹ́ kéde ọjọ́ tí ìyanṣẹ́lódì yóò bẹ̀rẹ̀. Ìjọ náà ló máa bẹ̀rẹ̀ hàn lọ́jọ́ Wednesday, ìyẹn tí wọn ò bá gbé ìgbésẹ̀ akin lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Ìdí tí Joe Ajaero tó fi Tó fi pàṣẹ yìí àbí tó fi mú tó fi gbé ọ̀rọ̀ yìí jáde, ṣe afẹ́sọ pé pàṣẹ ni wọn náà ṣáà ní NLC, ó ní president Congress pé a lè sọ pé pàṣẹ. Ẹni tó fi sọ̀rọ̀ ẹ̀ ò ní pé ó ní àwọn òṣìṣẹ́, ó láwọn òṣìṣẹ́ àwọn ò rí owó jẹun, àwọn ò rówó ra oúnjẹ, àwọn ò rówó gbà lè fowópamọ́, bẹ́ẹ̀ sì tún ní àwọn ò rówó wọ mọ́tò lọ bí iṣẹ́. Ńgbà tán sì wá rówó wọ mọ́tò lọ bí iṣẹ́, wọn ò rówó gbà. Kọ̀ọ̀kan tó ń rówó gbà ń bẹ̀, owó náà tó fi ń ra owó náírà náà fi ń ra náírà. Bá a ti bá a ṣe ń sọ yìí, àwọn tí wọ́n ń ṣe POS wọn jáwọ́ ń bẹ̀ o, wọ́n sì ná ìránṣọ mọ́. Wọ́n kàn ti gbé ẹlòmíì ti gba sí ₦300. Báwo ṣe máa fẹ́ gba 1,000 kiri ₦300 gbà? Èló ni tí n bá ṣe bank to bank yẹn, èló náà ń gbà? ₦10. Tí n bá lọ gbà níparí oṣù, gbogbo owó mi níparí oṣù, wọ́n máa yọ mi pátápátá níparí oṣù pé mo ṣe, mo wá gba owó lórí ATM ni o, àbí mo ṣe transfer ni o, bóyá ₦50 bí èló náà ń yọ níparí oṣù. Ẹ̀yin wá sọ yìí pé ní bá fẹ́ gba 1,000, mo gbọ́dọ̀ san ₦300. Ṣé a fẹ́ sọ yìí pé ẹ ti dá òfin míì lẹ́yàtọ̀ sí òfin tí ìjọba àpapọ̀ ṣe, àbí tí ilé ẹjọ́ dá, àbí tí CBN sọ? Ẹ ti dá omi sílẹ̀. Nítorí tá a bá fẹ́ wò ó náà, àwọn míì nínú àwọn tó ń ṣe POS yìí àti àwọn tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́, ó dàbí pé gẹ́gẹ́ bí àfìdí ẹ̀ múlẹ̀ o, ṣùgbọ́n torí wọ́n sá, wọ́n fẹ́ sọ̀rọ̀ lójú kámẹ́rà, wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n àmọ́ pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n a lè fìdí ẹ̀ múlẹ̀. Ó ní pé ilé ìfowópamọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kówó síta, àwọn ní POS náà ń kówó fún, tán fi ń tà, wọ́n fi ń ṣe ìdókòwò láàrin ara wọn. Ní báyìí, ọ̀nà tá a fẹ́ gbà láti rí pé ọ̀rọ̀ cashless policy yìí ó fìdí múlẹ̀ ní tòótọ́. Ṣe mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, òfin tó gba àgbáyé bá ń ṣe, ìgbésẹ̀ tán bá ń gbé, ọ̀nà làjú tán bá ń gbà láti fi ṣe nǹkan tí a rò pé nǹkan tó dáa ní kinní o, tó bá máa dé orílẹ̀-èdè Nàìjíríà, máa dorí ẹ̀ kodò ni. Ẹ ò gbà tí ọ̀rọ̀ GSM kọ́kọ́ dé, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, àfi ń ṣe bí inú wọn ti dùn pé báyìí ni, ṣùgbọ́n fẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ oníkálukú ti di ẹni tó ní GSM, tó ní fóònù ẹ̀ lọ́wọ́. A lọ bá business center mọ́ pé ẹ bá mi pe lágbájá mọ́, kò sí yẹn mọ́. Kò sí bó fẹ́ burú tó nínú ilé kan àbí méjì tó yẹ pé èèyàn kò ní ní dání tẹ́ ẹ máa pè pé bá ń gbé fóònù fún lágbájá, mo fẹ́ bá sọ̀rọ̀. Ní ti ọ̀rọ̀ ní POS yìí, ó dà pé àbá tí wọ́n tó fi dá ọ̀rọ̀ POS sílẹ̀ ó ní pé láti pèsè iṣẹ́ fún àwọn èèyàn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti fẹ́ di ọ̀rẹ́ tó ń léegun báyìí, ọ̀rẹ́ ti pàdé tó ti ń léegun. Ìdí tán fi dá lẹ̀, ó dà pé kò fẹ́ wúlò mọ́. Ẹ tún wá wo ti ọ̀rọ̀ transfer tán ní ká máa ṣe. Ẹ ní ẹ jẹ́ kí n fi lé ètò yín létí, èmi àti ìkan lára tajọ́ ń ṣètò lórí ètò yìí náà ni Yomi Ọláyọdé, a fẹ́ ra àgbálùmọ̀. Ó kàn wùwà mọ̀ ló ní ₦400. Abániṣẹ́ máa gba transfer. Ìyá yẹn nípa máa fowó charges sórí transfer, ní tó túmọ̀ sí pé tá a bá ra àgbálùmọ̀ ₦400, kò sọ yìí tá a máa fi sínú bọ̀, bóyá ó máa sọ pé bóyá ó máa ní ká fi ₦100 sí. Ó dà ó lé àgbálùmọ̀ ní ₦200. Kápá márùn-ún la fẹ́ ra àgbálùmọ̀, káwa ro ní 400, kẹlòmíì ro ní 200, bóyá ó ti ta bí àgbálùmọ̀ ní 2,000, kó a máa gba hundred hundred naira lórí gbogbo àwa bíi 10. Èló nìyẹn? Another ₦1,000. Ìdánilẹ́kọ̀ọ́ ò tí ì jáde, orientation ò tí ì jáde, torí bí láti ayé, láti ìgbà tèmi ti ń ṣiṣẹ́ ni mo ti ń gba transfer lórí, mo máa gba allowance ni o, kì í ṣe salary, allowance ni o, àbí nǹkan fún mi lówó ni wọ́n fi transfer sórí ẹ̀rí. Àwọn ọlọ́jà ìṣèwádìí ni pé tó bá fẹ́ rà ọlẹ́yìn kan sí mi ọ̀ra nǹkan lọ́dún ẹ̀ mọ́ ńgbà wọn tó fẹ́ rẹ̀ ẹ̀fọ́ tó ní máa gbà tí ra máa fi transfer sórí ẹ̀, iye tí máa fi tó máa fi gba owó ẹ̀fọ́ lọ́dọ̀ oní POS lórí ẹ̀. Ẹjọ́ ń torí ọlọ́ ìdánilẹ́kọ̀ọ́ ó ṣìkù, iná sì pọ̀ létí, aṣọ dẹ̀ pọ̀ lórí, ẹ̀jẹ̀ ò lè tán lè kanná. Ẹ bọ́ síta, bóyá máa lọ báwọn ìyá lọ́jà ni àbáwọn onímọ́tò, kẹ́ ẹ ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó péye fún wọn pé wọn nílò láti máa gba charges lórí ẹni tó bá fẹ́ rajà lọ́dọ̀ wọn. Bí bẹ́ẹ̀ kọ́, ọjà wọn wọ́n mọ̀ dá nǹkan wọn jẹ ni. Ó dáa náà, ẹ jẹ́ ká lọ sí ti kíni ọ̀rọ̀ tí ìròyìn eléyìí jẹ́ nǹkan tí ó jẹ́ kàyéfì tó bomi tútù síyàn lọ́kàn gidigidi. Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí àti gbọ́n tó fara pẹ́ ó kàn yẹn pé tẹ́lẹ̀ yìí yàtọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò báyìí. Fẹ́mi Ẹgbẹ́ Olúwa àti ìyàwó rẹ̀ pàdánù ẹ̀mí wọn lórí 5,000 owó òkè òkun. Àwọn tí wọ́n lọ bá wọn nílé Gẹ́gẹ́ bí ìwádìí tó fi tó wa létí, ilé táwọn ọlọ́pàá fi tó wa létí, wọ́n ní pé ẹnjìnà Fẹ́mi Matthew Ẹgbẹ́olúwa àti ìyàwó rẹ̀, wọ́n pa wọ́n sínú ilé wọn ní Ìkẹjà. Kò pẹ́ náà ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Àwọn tọkọtaya yìí, wọ́n ní owó tí wọ́n gbà lọ́wọ́ wọn yìí, owó tí 5,000, owó òkè òkun yìí tí wọ́n gbà lọ́wọ́ wọn yìí, wọ́n kó sí láti lọ́ọ́ fi ṣe ìtọ́jú bàbá ní òkè òkun ni. Mi ì fẹ́ dárúkọ àgbègbè wọn yẹn dáadáa, ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìwádìí wọn, àwọn afurasí òun náà ní ta ni? Awakọ̀ àti ọmọ ọ̀dọ̀, driver and house help. Torí àwọn náà jí owó ìgbé, owó ó sọnù nínú ilé, wọ́n rí owó nínú ilé. Ẹ mọ́ gbàgbé, mo ní afẹ́rẹ́ nǹkan tó fẹ́ fara pẹ́ awakọ̀ náà ní ti ètò ìṣẹ̀lẹ̀ ní New Year, on the first, on the ọjọ́ kìíní oṣù kìíní ọdún yìí, ìròyìn náà tàn jáde nípínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti pa tọkọtaya àti ọmọ wọn kan ṣoṣo ní lórí òkínní orí owó náà ni. Ta ló ṣe? Driver. Driver ni ọ̀gá àwọn ràn án lọ́wọ́, ló bá pe àwọn olè lé, bá pe olè ta náà, bá wá mú ọ̀gá wọ́n yìn lọ́rùn pa, ń pa àtìyàwó, wọ́n tún gbọ́ mọ́ọ̀dì, wọ́n jù sínú omi lódà náà. Ẹ̀ẹ́dọ́nà, ẹ̀ṣẹ̀ wo ló wà nù pé kí èèyàn gba olùrànlọ́wọ́ sínú ilé? Ṣé à ń gbọ́mọdọ̀ sínú ilé, à ń gbẹ́ tó máa wà wá kiri nsìn, ó ti di ogún, ó ti di ọ̀ràn báyìí. Ó sì ní bí èèyàn ṣe ń ṣe láyé ijọ́ ohun tí ò tiẹ̀ sí mọ́tò, gbogbo ẹbí báyìí ló mójútó ra wọn nínú ilé, tó fi jẹ́ pé àfẹ́ kò sẹ́ni tó ní ọmọ ọ̀dọ̀, gbogbo àjọ ń fọwọ́ wẹwọ́ báyìí ni. Ṣùgbọ́n láyé òde òní tó ní kálukú ti dá wà láàyè ẹ̀, orí ló bá ń ṣe atẹ̀rọ̀fọ̀ dìde lòun, kí ẹ̀ṣá ti má jọ ọmọ òun, kó má jẹ́ àwọn, kó má jẹun, kó má jọ ọmọ òun. Ẹni tó bá dẹ̀ wò ọmọ ẹbí tó bá tẹríba, èyí tó bá jábọ́ lábẹ́ tébù kó mọ kó. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ ń bá kiri báyìí. A ní pé nǹkan a bá wọn wípé wọ́n ní ọmọ ọ̀dọ̀ àbí wọ́n ní dráìvà, ṣùgbọ́n àwọn tí wọ́n gbà sílé, ọmọ ọ̀dọ̀ àti dráìvà, ó ṣe òṣè owó tí wọ́n ń fún wọn, ó ń gbọ́ bùkátà kan nínú ẹbí wọn àbí nínú ayé wọn. Ó ṣe wá jẹ́ owó olówó. Èló lowó ìgan? 5,000, 5,000 péré. Kájẹ̀ yẹ pé bóyá bí dọ́là ni, èló nìyẹn jẹ́? Bó bá tẹ̀ jẹ́ pounds, èló ló jẹ́? Tó fi di pé wọ́n wá gba ẹ̀mí ọkọ àtìyàwó, bó ṣe jẹ́ pé àgbàlagbà ni wọ́n, ṣùgbọ́n àkókò wọn ò tí ì tó. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká máa fura o. Wọ́n ní ìfura lóògùn àgbà. Ohun tó ṣẹlẹ̀ yìí, ó ṣeéṣe kán ti máa rí fìrífìrí ẹ̀ láàárín àwọn méjèèjì, bọ́n ṣe ń ṣe ọmọ ọ̀dọ̀ àti dírẹ́fà, kán máa wò pé kò tó nǹkan, kí náà fẹ́ fi mí ṣe, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n ní kinní kan. Tẹ́ ẹ bá ti gbà èèyàn sílé, tẹ́ ẹ fi bẹ́ẹ̀ mọ okùn tó tí abẹ́rẹ́ ò lókùn dì dáadáa, tẹ́ ẹ sì mọ bí ó ṣe tẹ́ ti ń fura sí pé ìrìn ẹ̀ ti ní bákan bákan nu, kó tó pẹ́ jù, bẹ́ẹ̀ ṣé wọ́n jáde, ẹ jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ ń pa ẹ̀, kẹ́ fi tó àwọn security gbé yín létí, kẹ́ tó wá ṣe kí ni, kọ́kọ́rọ́ lé yín pátápátá kẹ́ ẹ pààrọ̀ ẹ̀. Tó bá ṣe pé kọ́kọ́rọ́ mọ́tò, kẹ́ ẹ pààrọ̀ ẹ̀. A ní kúkú àìtọ́jọ́ o, a ní bá wọn, a ní kánjú lọ sọ́run. Ẹ̀mí ìwọ ní tọwọ́ èèyàn bọ́. Ẹni tó bá máa kú máa dàgbó, máa dògbó. Ikú láti ọ̀dọ̀ Elédùmarè òun ló máa pa ẹnikẹ́ni tó bá tàkókò láti lọ. Eléyìí ni Aníkà fi ṣíra wa létí. Yẹ ká lè agbára tá a bá padà dé, ká ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Tó ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ yìí náà ni o, tí wọ́n ní pé àwọn fẹ́ẹ́ daṣẹ́ sílẹ̀. Kì í wá ṣe gbogbo ìṣẹ́ pátápátá ló máa kọ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì, ìdaṣẹ́ sílẹ̀, jókòó sílé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Ṣùgbọ́n àwọn NLC gangan, àwọn ọ̀gá àwọn tó ń jẹ́ labour gangan la máa kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n yòókù tó so mọ́ wọn lọ́tún lọ́sì, wọ́n lè darapọ̀ mọ́ wọn tí ó bá yá. Àwa fẹ́ wò báyìí ìpalára àti ìwúlò ìdáṣẹ́sílẹ̀ tí wọ́n fẹ́ dà sílẹ̀. Ó dà pé láti ìgbà COVID-19, a mọ̀ pé ọrọ̀ ajé wa bó ṣe ń tẹnu bepo ló ń gbẹnu sókè, Ló ń lọ́ọ̀dì, ló ń yírùn, ló ń yí gbogbo ẹ̀, kò fi bẹ́ẹ̀ dúró déédéé. Ṣùgbọ́n láti ìgbà tí ọ̀rọ̀ COVID-19 tí EndSARS tún wà ń bẹ̀, rabarabẹ́ ṣì wà ń lù báyìí. Lára ẹ̀ náà ló di pé bí ọjọ́ mélòó jọ̀wọ́ sí gbà wò, bí lọ́dún, bí ọdún tó kọjá, fẹ́ bí oṣù 8 làwọn akẹ́kọ̀ọ́ fi dúró sílé lórí pé látàrí pé àwọn olùkọ́ fásitì wọn yanṣẹ́ lódì. A sì tún ti ń gbọ́ fùrùnfùrùn báyìí pé àwọn òṣìṣẹ́ ètò ìlera wọ́n fẹ́ daṣẹ́lẹ̀ láwọn fìrìfìrì là ń gbọ́, àti fìdí ẹ̀ múlẹ̀ o. Kéèyàn mọ̀ bọ́ ta kó mọ̀ sọ pé àgbo lórí ètò Ká Sálàyé, à ń gbọ́n fìrìfìrì ni o, àti fìdí ẹ̀ múlẹ̀ dáadáa. Tí ó yẹ pé ńgbà tá a gbọ́ gan ní kí ló dé tíjọba tuntun bá ti fẹ́ bẹ̀rẹ̀ lẹ́tì sọ pé fẹ́ daṣẹ́lẹ̀. Ó dẹ̀ jẹ́ ká wá wò báyìí nípa ìpalára tá a rò pó lè ní ọrọ̀ ajé tí ò fẹsẹ̀ múlẹ̀. Ẹ́ tí bá a ṣe ń sọ yìí, nígbà tí wọ́n ti dá ọ̀rọ̀ pé cashless policy, àtúntẹ̀ owó ni o, iye báyìí ló lè gbà lórí káńtà o, iye báyìí ni o lè fi ṣọwọ́ séèyàn o, kinní kan, àwọn tó tún fi owó ṣọwọ́ síyàn tó ní wọ́n fẹ́ rajà tó fẹ́ fowó ṣọwọ́ sórí báǹkì mi, ó gbọ́dọ̀ tún san transfer sórí ẹ̀ tí máa fi gbà ní POS. Ẹjọ́ nítorí Ọlọ́run, ìyẹn ti wà ńlẹ̀, ara ti ń kan àwọn èèyàn. Irú èmi ń sìn, ìwọ tí máa fẹ́ rajà lọ́dọ̀ wá pé mo máa fi owó transfer sí, mo máa ṣíyàn ní, mi ò ní dúró gbọbẹ̀, torí èmi gan tajà fáwọn èèyàn tó ń fowó sórí báǹkì mi, mi ìbéèrè owó transfer lọ́wọ́, owó tí máa fi gbà lọ́wọ́ wọn, charges mi gbà, mi wá ṣe máa san lọ́dọ̀ èèyàn kan. Ìpalára tèmi rò pé ó lè ní bẹ̀ ò ní pé tí èmi ni omi sọ gbogbo aráàlú o, tó bá fẹ́ dọ́gba pọ̀ mọ́ tẹ̀yìn aráàlú náà ń wò, ẹ̀mí bá sọ yìí pé ìpalára yẹn ó máa kó bá ọrọ̀ ajé wa tó ti tó fẹ̀yìn lélẹ̀, tó fi ọwọ́ rọrí, tó ń tò gbé, kò tí ì mú oorun lọ pátápátá. Ẹlòmíì ₦1,000 jù lọ ní ọ̀sẹ̀ kan, kò rí ₦1,000 ní ọ̀sẹ̀ kan ẹlòmíì. Nígbà tí ilé ìbá tún ṣẹlẹ̀, tẹ́ bá gbé kalẹ̀, ká tó wí ká tó fọ, àwọn onímọ́tò bá tún rí pé wọ́n bá yan ríran tó pé báà náà ṣe fẹ́ ṣe. Àwọn òṣìṣẹ́ péréte nínú yín lẹ wà ní ìjọba, ẹ̀yin òṣìṣẹ́ náà kẹ̀rẹ́ náà lẹ wà nídìí pé à ń kó owó wọlé, àkówó jáde. Ẹ̀yin náà lẹ wà nídìí pé kí ni iye báyìí nìkan máa fi ránṣẹ́, iye báyìí nìkan máa fi ránṣẹ́, tó yẹjọ́ wà ní ọ́fíìsì kan náà pẹ̀lú àwọn ọ̀gá yín, tẹjọ́ ń gbìmọ̀ ni, tẹjọ́ ń pète ni, tẹjọ́ ń pèrò ni. Ńgbà tẹ́ bá lẹ yanṣẹ́ lódì ńsìn, ọ̀pọ̀lọpọ̀ àkóbá ló máa tún ṣe. Ibi tí wọ́n ti ń wọ mọ́tò ní ₦100, tó ní mọ́tò wọn ń gbòòrò dáadáa tẹ́lẹ̀, ńgbà bá rí pé kò sí mọ́tò ń gbòòrò, ẹsẹ̀ mọ̀ pé àwọn onímọ́tò yìí orí wọn báyìí máa ń taná lẹ̀ ni, wọ́n lè ibi ní ₦100 pé ₦300 ni. Irú ìnira olè ń kó báráàlú? Ẹ má gbàgbé, gbogbo náà kọ́ ni a wà lábẹ́ NLC, gbogbo akọ́ la jẹ́ union member o. Ó lójú ibi tá a ti jẹ́ union member o. Bóyá pé union wa wà lábẹ́ yín, ìyẹn kì í ṣe àwọn àkan irú NUJ ń sìn àmọ́ ṣùgbọ́n kò sí wọn ìfẹ́ yanṣẹ́lódì tó NUJ ò lè daṣẹ́lẹ̀, àtó bẹ́ẹ̀ a lè daṣẹ́lẹ̀ àbípa bá jà fún àǹfààní ara wa nílé iṣẹ́ wa. Tó bá daṣẹ́lẹ̀, báwo lè ṣe fẹ́ gbọ́ ròyìn ta? Báwo ni ìròyìn kan tẹ̀yìn fẹ́ bọ́ síta? Ara àwọn palára tó máa dé kó bá wa oníròyìn tó jẹ́ pé a gbọ́dọ̀ lọ bí iṣẹ́ àti ní mọ́tò àdì wàhálà, a fẹ́ ra nǹkan, àwọn ọlọ́jà ni àwọn ti daṣẹ́lẹ̀ àwọn tó ń bọ̀ ẹ̀ pa àwọn ọlọ́jà wa, bóyá wọn ò ní ìdánilẹ́kọ̀ọ́ ni o, bóyá wọn ò ní kan ni o, máa jókòó sí abẹ́ umbrella àwọn tó ń gbé kalẹ̀ báyìí, kò sí àrà tí wọ́n lè dá lẹ́gbẹ̀ẹ́ títì tán wà, kò sára tí wọ́n lè dá. Bẹ́ẹ̀ làwọn náà làwọn onímọ́tò, ìpalára ńlá ló máa jẹ́. Ṣùgbọ́n pẹ̀lú àwọn àlàkalẹ̀ tẹ́ ẹ là yìí, ìpè nítorí owó tán kọ̀ tán kó síta, torí wọ́n wò ó láti ìgbà tán ti ní ká máa ná owó ìpapọ̀ àti 1,000 àti 500 àti 200 tuntun ni o, ti tẹ́lẹ̀ ni o, àwọn èèyàn má ṣe pọ́n lè fowópamọ́, wọ́n sì ń pọ̀ rẹpẹtẹ, wọ́n máa ti jí débẹ̀ ni. Bóyá wọ́n fẹ́ ṣe ọ́n ní nǹkan tán fẹ́ sọ fún báǹkì ni àbí nǹkan, wọ́n sì dúró pa síbẹ̀. Àwọn wíta ìwí Emefiele wá ní pé kán dárí jì ń pé íńtánẹ́ẹ̀tì tí ò ṣiṣẹ́ àbí kí ni tiẹ̀ tó ń sọ, ṣé ó yìí ṣe ní bá ṣe ń sọ yìí ni? Bí wọ́n ṣe rò mí tí wọ́n lórí ètò yìí, wọ́n gba owó nínú àkáǹtì mi ní Ifọ̀, káàdì mi dẹ̀ wá nílé. Mo kọ message, mo fi mail, mo fi ṣọwọ́ sí báǹkì ìfowópamọ́. Ìjọ kẹta náà ṣẹ̀dá mi lóhùn, wọ́n bá dá mi lóhùn pé àwọn oníkọ̀ọ̀kan tán lè ṣe sí i, wọ́n ti yọ owó mi, wọ́n ti yọ owó mi gbé nìyẹn.
Mo tún bẹ̀rẹ̀ pé kí ni ìgbésẹ̀ tẹ́ rò pé mo lè gbé? Wọn ò fún mi lésì tí báyé ń sọ. Èmi lè gbé ìgbésẹ̀ tí mo gbé. Nígbà tí wọ́n bá gbé ìgbésẹ̀ náà àti wá wọnú ilé ìfowópamọ́ lọ bá wọn pé ìgbésẹ̀ báyìí ni mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí, ó dogun, ó dọ̀ràn, wọ́n ti pa. Ojoojúmọ́ làwọn ń jí kúrò lé lọ́jọ́ kò sí ilé ìfowópamọ́. Bí wọ́n ṣe wà ń fowópamọ́, fi owó ṣọwọ́ sí báǹkì mi rí owó gbà. Ìkan tóṣù kan kí n tó rí owó gbà lórí ẹ̀yẹ, kí n tó rí credit nínú àkáǹtì mi. Wọ́n lè ti debit tán tán fún lówó, ó tó oṣù kan. February náà sanwó, mi ì rówó gbà títí di March. Ìjọ tó pé oṣù kan gẹ́gẹ́ ni mo rí credit nínú àkáǹtì mi. Wọ́n tún sàn mí tí mo ṣe sọ mí tí rí credit. Ẹ wá ní pé tẹ́bẹ́yà tí wọ́n bá gbé ìgbésẹ̀ ní tòótọ́, bóyá etí wọn á ṣí. Àwọn báǹkì tó yẹ, àwọn ìṣẹ̀lẹ̀ báǹkì gan, etí wọn á ṣí, wọn mọ̀ pé káyé tí àwọn èèyàn mọ́ta, wọ́n náà ń kọ́wọ́ fún wọn, bó náà ń kọ́wọ́ tó ń kó sí wọn kó sínú ATM. Bóyá tó wá jẹ́ kó sínú ATM, àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ wọnú ilé lọ gbowó. Àwọn tó sì fẹ́ wọnú ilé lọ gbowó, àwọn tó fẹ́ tún wọnú ilé, wọ́n á dínkù sí àwọn tí wọ́n wọlé tó wọ́n mìíràn lọ gbowó, wọ́n fẹ́ gbowó wọnú ilé nígbà tí ò sówó lórí ATM. Àwọn míì fẹ́ wọlé lọ sọ irú tó ṣẹlẹ̀ sẹ́mi sí, wọ́n fẹ́ lọ sọ, wọn ò ní ṣí báǹkì, wọn ò ní ṣílẹ̀kùn. Àwọn míì àlejò aago 11 kan tó ṣí kíní fáwọn oníbàárà àwọn kan tó wọlé. Láwọn oníbàárà tó yẹ pé ojú irin lẹ ti lọ lé wọn mú tẹ kó fọ́ọ̀mù lé lọ́dẹ kan mọ́ sáìn. Bàbá ṣe transfer lórí ìtẹ̀ kíní wa, e-banking kò ní lọ, out of service, temporary out of kíní kan, ẹ̀rọ kíní kan, oríṣiríṣi òyìnbó náà máa gbé wá fún wa. Ìmí kan bá gbé wá fún mi, tẹ́ bá gbìyànjú láti tuntun ṣe, Ọlọ́run bá ń gbọ́, owó méjèèjì náà máa yọ ńgbà tó bá yá. Ó wá di ẹni tó fowó ránṣẹ́ sí òní rówó gbà, ìwọ tó fowó ránṣẹ́ owó ní padà sákàǹtì ẹ̀, á wá di Ọlọ́run òrọ́mọ ẹ̀ àti wá wọnú báǹkì lọ́ba wọn pé ẹ tún kinní ṣe, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ó di ó dogun ọdún ọ̀ràn. Bóyá tán bá gbé ìgbésẹ̀ yìí ní tilẹ̀ ń tọ́ Ọlọ́run, a lè rójútùú sí i. Ó ti yé bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò báyìí, kí ni àwọn NLC ń wò látijọ́ yìí tí ọ̀rọ̀ cashless policy, torí kì í ṣe ìní láti ń fà ó ṣe é pé wọ́n á dúró dìgbà tí wọ́n parí ìbò ààrẹ àti ìbò ìpínlẹ̀ kó tó di pé ẹlẹ́fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Ẹ àmọ́ pé ẹ ti ṣe ìkìlọ̀ bí ọjọ́ mélòó kan sẹ́yìn kó tó di pé wá jáde báyìí pé kẹ́ tó wá communicate, kẹ́ tó bá wa sọ̀rọ̀ pé a máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tó bá ti di jẹ́ ọjọ́ Wednesday. Ṣé ẹ̀yin náà tí mo fi ọ̀rọ̀ òṣèlú bọ̀ nígbà tó ti di pé kì í ṣe ẹgbẹ́ yín ló wọlé gẹ́gẹ́ bí ààrẹ? Ó ṣe òṣèkú ti ní gómìnà kan báyìí, àbí gómìnà kan ti wà, Labour Party ti di gómìnà kan ní ìpínlẹ̀ ní kan lára àwọn ìpínlẹ̀ wa ní ṣé bóyá Abia State, Oti ó dà pa Abia State, Abia, ó dàbí Abia ní àbí Abẹ́núgun, Ọlọ́run ṣàánú wa, Abia Abẹ́núgun ṣàmì tí ẹ rántí, ó ti di gómìnà ńbẹ̀. Nígbà tó ti di gómìnà ńbẹ̀ nísìn, ẹ̀yin náà ti ní kẹwàá gbà ládùúrà kí gómìnà tó wọlé láti abẹ́ òṣèlú yín kó mọ̀nà ṣe bí bàbá Mímíkò nípínlẹ̀ Ondo, wọ́n gba Labour Party wọlé, nígbà tó yá wọ́n padà sínú ẹgbẹ́ òṣèlú tán ti ń bọ̀. Kí ó máa lọ bẹ́ẹ̀ ni o, torí bẹ́ẹ̀ ṣe ní gómìnà kan yìí, tábà tó máa ṣe míì tó bá ṣe dáadáa, ó ṣeé ṣe kí àwọn ìpínlẹ̀ míì kan tó fara mọ́ gómìnà míì tẹ́ bá gbé já ẹlòmíì tẹ́ bá gbé sílẹ̀ láti ẹgbẹ́ òṣèlú yín. Kẹ́rẹ́kẹ́rẹ́ ẹgbẹ́ òṣèlú tó ń díje dupò lóde Nàìjíríà á kọjá oní méjì abẹ́lẹ́yọ̀ kan, á di national party mẹ́ta. Ẹ̀hẹ́n, tó fẹ́ díje dupò á mọ̀ pé yes, tó fẹ́ lọ díje ojú, ìbáàjá rẹ ni, ìbàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ aṣòfin ni o, ìbàjẹ́ kinní kan, ẹ máa sún ṣòkòtò yín lé. Ìpolongo òbó wa lẹ́yìn eléyìí tí ẹ máa yàtọ̀, ẹ rí i pé máa yàtọ̀, kò ní sọ̀rọ̀ pé à ń tẹnu àbùkù, à ń tẹnu àbùkù bá eléyìí nípa ẹ̀sìn ni, nípa ìlú tó ti wá ni, kò ní sí yẹn mọ́. Èyí tó fẹ́ ṣe yìí, NLC tó yẹ pé tòótọ́ tòótọ́ nípa ìfẹ́ tàráàlú, ọdún àwọn èèyàn yìí lẹ sọ sí o, ipa àwọn èèyàn yìí ò rówó ra oúnjẹ, wọn rówó wọ mọ́tò, wọn rówó gbà, àwọn lẹ ń sọ fún. Àwọn aráàlú yòókù ńkọ́? Ṣáwọn èèyàn ń ṣèyàn? Tẹ bá ti fẹ́ gbé ìpinnu àbí àbá kan àbí ìgbésẹ̀ kan, ẹ má máa gbé lórí pé àwọn èèyàn yín nìkan wọn. Ìyẹn ni ìmọ̀ràn tí mo mú wá. Ẹ jẹ́ kó jẹ́ ìmọ̀ràn tó yẹ pé ìgbésẹ̀ tẹ fẹ́ gbé kó jẹ́ ní tó máa jẹ́ ìwúlò fún gbogbo èèyàn tó ní wá tẹ̀lẹ́hùn. Tán ní pé igi kan kì í dágbó ṣe. Tẹ bá ní kọ́ ọmọ yín jókòó sílé kọ́ máa lọ bìṣẹ́, ẹ kó tó mọ̀ pé iléeṣẹ́ ìjọba, mínísítírì, wọn lè dá wọn dúró.
Ọgọ́ta ọgọ́ta ni owó aláàrú ò pé, ṣùgbọ́n kan wà mínísítì wọn bí wọn dá kán darapọ̀ mọ́ yín. Ẹ jáde, ẹ jáde, wọn gbọ́dọ̀ lọ bí iṣẹ́. Àwọn kan míì sì wà lára yín tó yẹ pé táwọn bá lọ bí iṣẹ́ níjọ́ kan lára àwọn civil servant, wàhálà máa dé o. Torí ọjọ́ tán bá ti lọ bí iṣẹ́, wọn náà máa rí change mú wálé. Ọ̀gá mi sà, ẹ rọra sà, lákàdédé sà. Ìyẹn ní ilé iṣẹ́ ìjọba o, ministry ni mo ń sọ o, mi ì sọ ti àwọn míì o. Ọ̀gá mi sà, lákàdédé sà, ẹ̀yin sà, bí ò bá tiẹ̀ rówó mú lọ lé gan, ó máa róúnjẹ jẹ. Bíi pé ṣé máa bọ̀ ní ọ̀gá mi, ẹ̀yin lọ́wọ́ káàntì àjọkọ̀ àjẹun bẹ̀. Tẹ́ bá fẹ́ gbé ìgbésẹ̀, ẹ máa ṣe wide consultation, ẹ ṣe ìwádìí káàkiri, ẹ má gbé lórí àwọn ọmọ yín nìkan, ẹ wo ti gbogbo àwọn èèyàn. Gbogbo èèyàn náà ló ń kanra, gbogbo èèyàn lára gbogbo nǹkan ní nǹkan dẹrùn fún. Àwọn kan tẹ̀ sọ wọ́n láwẹ̀ tó wà ńlẹ̀, àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀. Mo ní ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, àwẹ̀ kan kò bá àwẹ̀ ńlẹ̀. Àwẹ̀ tẹ́lẹ̀ ìlànà tọlọ́run ni, Ọlọ́run ló ní ká ṣe. Àwẹ̀ ò bá àwẹ̀ ńlẹ̀, Ọlọ́run ní ká ṣe ní ìbọ̀wọ̀ fún àti ìgbọràn sí àṣẹ Ọlọ́run ní àwẹ̀ ilé. Kò dẹ̀ fi ní wá lára o. Ìwọ tára ò bá yá kò ní kó gbà, ìwọ tó bá lókun kò ní kó gbà. Ó ṣàní pé ṣáà gbà á ní ìbámu pẹ̀lú kíni àwẹ̀ yìí ló dẹ̀ wá ní ẹ̀kọ́ pàtàkì kan tó jáde. Ibẹ̀ ni àtolówó àti tálíkà o láti máa mọ̀ pé ebi ń pààyàn. Olówó máa mọ̀ pé ebi ń pa àwọn èèyàn tó tọ́. Olówó tó ní gbogbo ẹ̀ sínú ilé, tẹ́ bá ṣí freezer lómi báyìí, tẹ́ bá ṣí kínní, ọ̀tọ̀ lórí ẹran tẹ́ máa bá ń bẹ̀. Ẹ bá ṣí kejì, ọ̀tọ̀ ní tẹ́ máa bá. Ẹ bá ṣí kẹta, lóríṣiríṣi onírànràn ló wà nínú ilé ẹ̀. Tẹ́ bá wọ pantry náà ńkọ́, oríṣiríṣi oúnjẹ, oríṣiríṣi ẹlẹ́rìndòdò, oríṣiríṣi nǹkan bíi tíì lẹ́wà wà ń bẹ̀. Ẹlòmíì sì wà kò rí owó tó bá máa mu tíì lásán, ó gbọ́dọ̀ wá owó láti fi lọ ra ẹlẹ́yọ méjì lọ́dọ̀ málà ní ₦50. Ẹlòmíì kò tiẹ̀ tún ní, ẹlòmíì tètè gbàgbé pọ́n lè mu tíì, òun tí ì jẹun, wọn máa mu tíì. Ṣùgbọ́n lákòókò àwẹ̀, oníkálukú ló máa rí pé àwa ní dọ́gbadọ́gba. Àwẹ̀ mùsùlùmí ni ti Kìrìsìtẹ́nì ni, gbogbo àlàwà ní dọ́gbadọ́gba. Ìdílé lè táwọn kan fi jáde tán kó oúnjẹ lọ fáwọn èèyàn. Mo tẹ́yìn náà bá ní nípa láti fi ran àwọn èèyàn lọ́wọ́, a máa sọ lórí ètò Ká Sálàyé yìí pé kẹ́ ẹ kó fún wa. Àwọn tá a ti ṣe àfihàn yín, ẹ rí i pé a kó owó yín pamọ́, ànáwó yín a fi ṣe nǹkan kan. Àwọn tó ń gbà náà tẹ̀ ń fi ọ̀rọ̀ wọn fi ránṣẹ́ pé ẹ ṣe, ẹ̀kú àtìlẹ́yìn, ẹ̀kú àdúró tí àwọn ẹ̀kú ìfitọ́mọ ènìyàn ṣe pé àwọn gba ẹ̀bùn tẹ̀ fi ránṣẹ́ sí àwọn. Tó àní jù báyìí lọ lórí ètò Ká Sálàyé títí ọjọ́ mìíràn tẹ́ máa bá mi pàdé. Èmi Adéjọkẹ́ mo ń dágbére pé ká fèrè àtayọ̀ pàdé. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.